Ta wá lobìnrin gan-an? Obìnrin la lè ṣàpèjúwe gẹ́gẹ́ bí ẹ̀dá tí Elédùmarè dá láti ibi egungun ìhà ọkùnrin. Wọ́n jẹ́ ẹ̀dá tí kò ní agbájá, gẹ́gẹ́ bí ìwé mímọ́ Kìrìsìtẹ́nì ṣe pè wọ́n ní ohun ẹlẹgẹ́ tí kò ní agbára. Ó yẹ jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀yin gbọ́rọ̀gbọ́rọ̀ tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ìbéèrè yìí tawọ́ tasẹ̀ nínú mi bí ọdún díẹ̀ sẹ́yìn kí n tó ṣèwádìí lọ́dọ̀ àwọn àgbàlagbà tó mọ̀túmọ̀ ọ̀rọ̀ tí òye ayé àti ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run yé yékéyéké. Nínú àwọn ìwádìí tí mo ṣe ni mo ti rí gbangba gbangba wípé ìyàtọ̀ kan péré níbẹ̀ láàrin ọkùnrin àti obìnrin. Ìbéèrè náà ní wípé kí ni ìyàtọ̀ tó wà láàrin ọkùnrin àti obìnrin gan-an? Àwọn àgbà bọ̀, wọ́n ní oríṣiríṣi ọ̀bẹ là ń rí lọ́jọ́ kú erin. Oríṣiríṣi ìdáhùn ni ó ti máa jáde láti ẹnu gbogbo ẹ̀yin gbọ́rọ̀gbọ́rọ̀ tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ẹlòmíràn á ní a lè fi ohùn mọ ìyàtọ̀ láàrin ọkùnrin àti obìnrin. Ẹlòmíràn á ní a lè fi nǹkan ọmọkùnrin àti tóbìnrin mọ ìyàtọ̀. Bẹ́ẹ̀ ni ẹlòmíràn á tún ní obìnrin lè bí ọmọ láti ojú ara wọn, tí ó sì jẹ́ wípé kò rọrùn fún ọkùnrin láti ṣe bẹ́ẹ̀. Gbogbo ìdáhùn yìí ló jẹ́ òtítọ́, kódà kò sírọ́ kankan ńbẹ̀. Ṣùgbọ́n ìwádìí ìjìnlẹ̀ tí a ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìyàtọ̀ kan níbẹ̀ láàrin ọkùnrin àti obìnrin. Kí wá níyàtọ̀ yìí gan-an? Gẹ́gẹ́ bí a ṣe rí kà nínú ìwé mímọ́ ti àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wípé